Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ọ̀run, a gbé ọ̀gá ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ṣebí ìwọ ni ọ̀rọ̀, látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Tún wá sọ̀rọ̀ rẹ jáde lónìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Ògo ni fún Ọlọ́run tí ó tún ka èmi pẹ̀lú yín yẹ láti tún rí ìmọ́lẹ̀ òwúrọ̀ ti òní, tí ó sì jẹ́ kí á tún wà láyé, tí ó jẹ́ kí á wà láàyè láti jẹ́ kí ọjọ́ ìsinmi òní náà kí ó tún ṣojú ẹ̀mí gbogbo wa. Kí ó tó di wípé a ó tẹ̀síwájú nínú tí mo sọ lọ́sẹ̀ tí ó kọjá, tí a bẹ̀rẹ̀ rẹ̀ pé ní ṣísẹ̀ntẹ̀lé láti orí kan dé orí kejì nínú májẹ̀mú tuntun, pé a máa ṣe láwẹ́láwẹ́ tí a sì máa ṣe àtúpalẹ̀ àwọn ẹ̀kọ́ tí ó wà nínú májẹ̀mú tuntun lélẹ́yìí tí a pè ní ìrere náà fún wa. Àmọ́ lónìí, Ọlọ́run ní ohun kan gbòógì tí ó fẹ́ bá wa sọ. Ó ní ohun kan tí Ọlọ́run ń ṣiṣẹ́ lé lórí tí ó fẹ́ kí èmi pẹ̀lú yín pé kí a jọ ṣiṣẹ́ lé lórí, kí a sì kẹ́kọ̀ọ́ lórí rẹ̀. Mò ń kà nínú ìwé orin Dáfídì, Psalm 130, láti pàápàá jùlọ wọ́n ó ka ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹrin lélẹ́yìí tí a ti mọ̀ mú àkòrí wa wá fún ti tòní. Psalm 130 verse 3 to verse 4. Ó ní, Olúwa, ìbá ṣe pé Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Ìwé orin Dáfídì orí kẹta náà ni mo kà sí wa létí hun. Ìwé orin Dáfídì, nínú ìwé orin Dáfídì 130 verse 3 to verse 4. Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Lónìí, n tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí, òun náà ni a pe àkòrí rẹ̀ ní ìrònúpìwàdà. Repentance náà ni àkòrí tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí. Àmọ́ kò wá sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ìdáríjì tí a kò ní sọ̀rọ̀ nípa kí ni ohun tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ tí ènìyàn tí ìdáríjì yóò wá tẹ̀lé. Nǹkan kan ló ṣáájú kó tó di wípé ìdáríjì tí ó wá wáyé. Kí sì ni tí ó ṣáájú? Òun náà ní ẹ̀ṣẹ̀. Kò sí bí a ṣe sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà tàbí ìdáríjì tí a kò ní sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí àkòrí wa ti sọ̀rọ̀ lórí ní tí a ń pè ní ìrònúpìwàdà. Ní àyín náà ni onísáàmù ti ń jẹ́ kí a mọ̀ wípé n tí ó wà nínú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23 pé òtítọ́ ọ̀rọ̀ ni. Ó wípé, Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Ta ni jẹ́ dúró gan? Bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní sàmì ẹ̀ṣẹ̀ lónìí, bàbá, màmá tí ó lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́, bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní sàmì ẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín yẹn, ǹjẹ́ ẹ lè dúró bí? Bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní sàmì ẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi, ǹjẹ́ n ó lè dúró? Eléyìí náà ni ó jẹ́ ìbéèrè àkọ́kọ́ fún olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ yìí ní wákàtí yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí a yẹ ìgbé ayé wa wò. Let us examine our life pẹ̀lú ọ̀rọ̀ tí ó jáde sí wa yìí láti ọ̀dọ̀ bàbá wa onísáàmù yìí, ìyún Dáfídì ọba, pé Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró gan? Ta ni jẹ́ dúró gan? Ta ni ìbá dúró? If thou, Lord, shouldest mark iniquities, O Lord, who shall stand? Ta lẹ́ni yẹn gan? Ta ló lè dúró? Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé mímọ́ tó jẹ́ àmọ̀ wípé láti inú pẹpẹ gan, látòrí pẹpẹ náà ni ìdájọ́ Ọlọ́run tí yóò ti bẹ̀rẹ̀. Bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, wòlíì, bàbá wòlíì, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀rọ móhùnmáwòrán yín, bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní sàmì ẹ̀ṣẹ̀ ní wákàtí yìí, bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní bẹ ẹnì kọ̀ọ̀kan wò, bàbá, ǹjẹ́ ẹ lè dúró? Bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní sàmì ẹ̀ṣẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wa, bó bá pè wá ní ìsìn tó ní ọmọ máa bọ̀ wá ṣírò iṣẹ́ rẹ láyé, bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé iṣẹ́ wa wò tó ń ṣe láwẹ́láwẹ́, ǹjẹ́ a lè dúró? Ǹjẹ́ a wẹ̀ tá a yàn kàìnkàìn? Ǹjẹ́ àwa pẹ̀lú yóò tiẹ̀ yege bí? Eléyìí náà ni àgbéyẹ̀wò wa lónìí tí ó mú wa wá sí abẹ́ àkòrí gbòòrò láti a pè ní ìrònúpìwàdà. Àmọ́ mo sọ wípé nǹkan kan ló ṣáájú kó tó di wípé Ìrònúpìwàdà yóò tẹ̀lé. Àwọn Yorùbá sọ wípé ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Àyànfẹ́, ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Àmọ́ níbi tí òfin bá ti wà, dandan náà ni kí ẹ̀ṣẹ̀ ó wà. Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí o. Torí náà, òfin sì ni ohun gangan ni olùkọ́ wa. Òfin ni ó jẹ́ amọ̀ tí à ń pè ní ẹ̀ṣẹ̀. Òfin náà ni ó sì jẹ́ kí nígbà tí ẹ̀ṣẹ̀ dé ló jẹ́ á mọ̀ wípé nǹkan kan wà tí wọ́n ń pè ní ìrònúpìwàdà. Nígbà tí ìrònúpìwàdà bá wá dé náà ni ìdáríjì ń tẹ̀lé. Òfin ni ó jẹ́ á mọ̀ tá à ń pè lẹ́ṣẹ̀. Law is our schoolmaster. Òfin òní ó já mọ̀ pé ẹ̀ṣẹ̀ máa wà. Lẹ́yìn ìgbà tí ẹ̀ṣẹ̀ wà, rírú òfin ni ẹ̀ṣẹ̀. Àyànfẹ́, nígbà tí ẹ̀ṣẹ̀ bá wá wà, òun náà ni ó já mọ̀ wípé lẹ́yìn ẹ̀ṣẹ̀ tí máa ń tẹ̀lé náà ni ìrònúpìwàdà. Bí ìrònúpìwàdà bá wá wáyé, nígbà náà ni ìdáríjì máa ń tẹ̀lé. Ìrònúpìwàdà làkòrí gbòòrò tá à ń gbé yẹ̀wò. Àmọ́ ẹ̀ṣẹ̀ ni ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tí ó lè jẹ́ kí a wá sí ìrònúpìwàdà, torí ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Gbogbo èèyàn tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lónìí, nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní gbogbo ènìyàn ni wọ́n sá ti ṣẹ̀ tí wọ́n ti sì ti kùnà ògo Ọlọ́run. Ni ó jẹ́ kí ọ̀rọ̀ onísáàmù wáyé wa dáadáa ń bí pé Olúwa, bí ìwọ bá bẹ̀rẹ̀ sí ní sáàmì ẹ̀ṣẹ̀, bí ìwọ bá bẹ̀rẹ̀ sí ní sáàmì ẹ̀ṣẹ̀, bí ìbá ṣe pé ìwọ á máa sàmì ẹ̀ṣẹ̀, tó bá jẹ́ wípé Ọlọ́run ń sàmì ẹ̀ṣẹ̀ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ wípé eléyìí ń ẹlẹ́ṣẹ̀, ìwọ náà ńkọ́? Torí ìpàkọ́ onípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ní ń bá wa rí tíá. Jésù wípé bí ìwọ bá tiẹ̀ yọ ètí igi ojú arákùnrin rẹ wọ́ pẹ̀lú yóò wá yọ, bí ìwọ bá yọ èérún igi lójú arákùnrin rẹ, ìwọ pàápàá yọ ètí igi tí ń bẹ lójú rẹ ná. Gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀, gbogbo wa la ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n Ọlọ́run retí nǹkan kan lọ́wọ́ èmi pẹ̀lú yín, bàbá màmá tó ń wò mí yẹn. Ọlọ́run retí nǹkan kan lónìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́ wa, òun náà ní ìrònú pìwàdà kóun pẹ̀lú ó lè dáríjì wá. Ẹ wò pé nínú ìwé orin Dáfídì ọ̀hún bákan náà ní ẹsẹ̀ 4, ó ní nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Lọ́wọ́ Ọlọ́run nìkan ni ìdáríjì wà. Ọlọ́run ni ọba tí máa ń dáríjì ènìyàn. Ènìyàn ní máa ń dẹ́ṣẹ̀, Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. Oh my God! Ènìyàn náà ní máa ń ronú pìwàdà, àmọ́ Ọlọ́run ní máa ń dáríjì. Ọlọ́run kì í ronú pìwàdà torí Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. Mo fẹ́ kí eléyìí ó yé wa dáadáa. Ọlọ́run ló ṣe òfin. Ọlọ́run gangan lẹni tí ó ní òfin. Àwa ní òfin wà fún, òfin ò sí fún Ọlọ́run. Nínú ohun gbogbo mẹ́rẹ̀ẹ̀rin tí a là kalẹ̀ yìí, òfin wà fún àwa ènìyàn, òfin wà fún àwọn ẹranko pàápàá, òfin wà fún gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run dá, àwọn ni wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà àti òfin Ọlọ́run. Ọlọ́run ni ó gbé òfin kalẹ̀, àwa láwa máa tẹ̀lé òfin àti ìlànà Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá ti wá rú òfin, òun náà ni ẹlẹ́ṣẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ti dẹ́ṣẹ̀. Torí náà ènìyàn ní máa ń dẹ́ṣẹ̀, ènìyàn ní rú òfin, ṣùgbọ́n ènìyàn náà ní máa ń ronú pìwàdà nígbà tó wá jẹ́ pé Ọlọ́run ní máa ń dáríjì ni. Ọlọ́run kì í rú òfin, Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. Torí náà Ọlọ́run ò nílò láti ronú pìwàdà, ṣùgbọ́n Ọlọ́run ní máa ń dáríjì ni. Ìdáríjì wà lọ́wọ́ Ọlọ́run fún ẹni tí ó bá lè ronú pìwàdà. Àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí náà ni wípé ìrònú pìwàdà. Ní ẹsẹ̀ 5, ó ní èmi dúró de Olúwa, ọkàn mi dúró, àti nínú ọ̀rọ̀ rẹ̀ ni èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ó ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Nínú ìwé Róòmù orí 6 bákan náà ẹsẹ̀ 23, ó ní ó já mọ̀ wípé ntí ikú mọ, ntí ẹ̀ṣẹ̀ máa ń mú lọ́wọ́. Mo sọ fún yín wípé ẹ̀ṣẹ̀ ló ṣáájú kó tó di wípé ìrònúpìwàdà yóò tẹ̀lé. Àmọ́ kí ni iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe? Iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ ń ṣe lágbára púpọ̀ gan. Irinṣẹ́ burúkú ni ẹ̀ṣẹ̀ jẹ́. In fact, irinṣẹ́ tó lágbára ni. Nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú òun wá ní èrè ẹ̀ṣẹ̀. Mo sọ fún yín wípé rírú òfin, ẹ jẹ́ kí a wo ohun tí à ń pè ní ẹ̀ṣẹ̀ gan. Ohun tí à ń pè ní ẹ̀ṣẹ̀, kí là ń pè ní ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan. Tá bá lọ sínú ìwé Jòhánù, ìwé ìpísílù Jòhánù kìíní orí 3, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti ẹsẹ̀ 4. Ó ní ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó rú òfin pẹ̀lú, nítorí ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Simply put, Kò nílò pé kí. What is sin? Sin ni wípé whoever committed sin transgressed also the law, for sin is the transgression of the law. So there is no other definition. The simple definition for sin is transgression of law. So whoever that tó dẹ́ṣẹ̀, whoever transgress to the law, òun náà ni ẹlẹ́ṣẹ̀. That person is a sinner. So in verse 4 you see it, it said, "For sin is the transgression of the law." Ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ọlọ́run ni ó gbé òfin kalẹ̀, the do's and don'ts of God. Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, irọ́ pípa ò gbọ́dọ̀ lọ́wọ́ ńbẹ̀ ẹ́, àrán kan, ìjà, ìbínú, tinú mi lèmi ó ṣe, ìrìndé òru ẹ́, ìmutípara, gbogbo nǹkan wọn ni tátú lè rí nínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19. Àwọn iṣẹ́ ti ara, gbogbo àwọn iṣẹ́ wọ̀nyẹn ni iṣẹ́ ẹ̀ṣẹ̀. Àwọn iṣẹ́ ti ara, àwọn náà ni iṣẹ́, àwọn ni rírú òfin. Ẹnikẹ́ni tí ó bá ti wá tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹni tó bá ti ṣàìgbọ́ràn, òun náà ni ẹlẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní agbára púpọ̀, ẹ̀ṣẹ̀ sì lóró, ẹ̀ṣẹ̀ jẹ́ májèlé. Àyànfẹ́, ẹ̀ṣẹ̀ burú gan. Iṣẹ́ tí òkùnkùn ò lè ṣe, ẹ̀ṣẹ̀ á máa ṣe. Iṣẹ́ tí èṣù ò lè ṣe, ẹ̀ṣẹ̀ pàápàá á máa ṣe. Ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ẹnikẹ́ni tí ó bá ti rú òfin, ẹlẹ́ṣẹ̀ ni. Ẹni tó bá ti rú ọ̀kan nínú àwọn òfin, yálà nínú òfin bíi 10 tí a gbé kalẹ̀, ẹni bá ti rú kan bẹ́ẹ̀, ti rú gbogbo mẹ́wẹ̀ẹ̀wá. Arúfin ni wọ́n máa ń pè wọ́n. Ẹlẹ́ṣẹ̀ arúfin ni. Ẹnikẹ́ni tó bá ti rú òfin, ẹlẹ́ṣẹ̀ ni. Àyànfẹ́, ẹ̀ṣẹ̀ burú púpọ̀ gan. Ẹ̀ṣẹ̀ jẹ́ irinṣẹ́ tó lágbára gan. Ẹ jẹ́ n sọ ìtàn kan fún yín. Ọkùnrin kan wà tí ó jẹ́ olóòótọ́. Ọkùnrin kan wà, ẹni tó jẹ́ wípé òun sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ọkùnrin kan wà tó jẹ́ wípé aládùúà gidi ni, tí Ọlọ́run sì máa ń gbọ́ tiẹ̀ nígbà gbogbo. Ẹni tí àwọn ènìyàn ti ń lépa láti ẹ̀ ti rí wípé àwọn ó tiẹ̀ fi ẹ̀yìn rẹ̀ balẹ̀. Àwọn tí ẹni tí àwọn òkùnkùn tí òkùnkùn ti lépa rẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ ṣe bí ọṣẹ ti ń ṣojú. Wọ́n gbìyànjú ẹ̀, wọ́n sa gbogbo ipá ẹ̀, wọ́n tilẹ̀ gbìyànjú rẹ̀ ládùúgbò rẹ̀ wípé ọkùnrin yìí pé àá ó yẹ kí á tiẹ̀ mú balẹ̀. Wọ́n gbìyànjú, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀. Ǹjẹ́ ẹ kú mọ̀ wípé gbogbo bí wọ́n ti gbìyànjú tó, wọn ò rí ṣe, torí wípé bí ẹni tí ó tiẹ̀ tó ń lépa rẹ̀, tó ń ṣe lára rẹ̀, tó ń ro ọkùnrin náà, tó ń wò wípé ọkùnrin wo lèyí gan tó tiẹ̀ fi ń bá òun, tó ń fi gbága pẹ̀lú òun. Ó bẹ àwọn babaláwo lọ́wọ́ ẹ̀ tí wọ́n tilẹ̀ ṣaàgùn, wọ́n jáwé, wọ́n jégbò, wọ́n pe orúkọ rẹ̀, wọ́n tiẹ̀ pẹ́lẹ́dàá ẹ̀ lóru ògànjọ́, wọ́n pè é láti ṣe ń jàǹbá, ṣùgbọ́n kò jẹ́, nítorí wípé aládùúà ni, torí wípé ẹni tó mọ Ọlọ́run ni, torí pé ẹni tí ó bẹ̀rù Ọlọ́run ni, torí wípé olóòótọ́ ènìyàn ni, olùfọkànsìn ni. Ọlọ́run ò sì fi í sílẹ̀. Ọlọ́run kì í kọ àwọn tiẹ̀ sílẹ̀, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 29, níbi Jésù sọ wípé ó ní ẹni tí ó rán mi níṣẹ́ sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ṣe ń tó wù nígbà gbogbo. Ọkùnrin yìí ṣe tí ó wù Ọlọ́run nígbà gbogbo. Àwọn aláwo gbìyànjú ẹ̀ wò, wọ́n pèsè dá rẹ̀, kò jẹ́. Nígbà tí ẹ̀pá aláwo ò ká, wọ́n tún bẹ àwọn òkùnkùn lọ́wẹ̀, wọ́n ti ẹ̀bẹ̀ àwọn àjẹ́ tì wípé àjẹ́ tiẹ̀ bá wa mú ọkùnrin balẹ̀. Àwọn àjẹ́ gbìyànjú títí lórí ọkùnrin, wọn ò ríṣẹ́ ṣe. Wọ́n wá lóru ògànjọ́ láti lè wá bàjà, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ṣe tó wípé ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kìí sùn, bẹ́ẹ̀ ni kìí tó gbé. Àyànfẹ́, nígbà tí ipá àwọn àjẹ́ ò ká, èmi wí fún yín pé gbogbo àwọn wọn ò lágbára lórí yín. Bí Bíbélì sọ pé bí ọ̀nà ènìyàn bá wù Ọlọ́run, òun á mú gbé pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀ láì léwu. Ọkùnrin yìí, ọ̀nà rẹ̀ wù Ọlọ́run. Àwọn babaláwo gbìyànjú lórí ẹ̀, àwọn oníṣègùn gbìyànjú lórí ẹ̀ láti rí wípé àwọn fìyà jẹ, pé àwọn tiẹ̀ dojú ẹ̀ bolẹ̀, wọn ò rí ṣe. Wọ́n consult àwọn àjẹ́, àwọn àjẹ́ náà wá lóru ògànjọ́, wọn ò rí ṣe. Àwọn àjẹ́ rí wípé agbára wọn ò ká, wọ́n tún lọ rèé bá àwọn oṣó pé ẹ̀yin náà mọ̀ lè gbìyànjú ẹ pé ṣebí a tiẹ̀ sọ wípé oṣó lọkọ àjẹ́. Àwọn yẹn náà gbìyànjú, wọn ò ríṣẹ́ náà ṣe lórí ìránṣẹ́kùnrin ọ̀hún. Àwọn oṣó náà tún wá wò wípé ó mà dàbí ẹni pé àwọn emèrè náà lágbára. Wọ́n consult àwọn yẹn náà, àwọn yẹn náà ò ríṣẹ́ yẹn ṣe o. Àwọn ìjọba òkùnkùn láti ibìkan dé ìkejì, wọ́n gbìyànjú, wọ́n sa ipá wọn lórí ọkùnrin náà, wọn ò rí ṣe, nítorí pé ẹni tí ń pa Ísírẹ́lì rẹ̀ mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó gbé, torí pé ó jẹ́ olùfọkànsìn, ó jẹ́ olóòótọ́ ènìyàn, ó jẹ́ ẹni tí ó ṣe ohun tí ó wu Ọlọ́run nígbà gbogbo. Nítorí ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ṣe ohun tó wù nígbà gbogbo. Ọkùnrin yìí, ọkùnrin olóòótọ́ ni. Ó sa gbogbo ipá láti mú un.
Gbogbo ìgbìyànjú àwọn ẹ̀mí òkùnkùn lórí rẹ̀, pàbó ló já sí. Wọ́n wá lọ rèé bá èṣù tó jẹ́ pé bàbá wọn gan, òun gangan ní bàbá òkùnkùn. Wọ́n wá bẹ Sàtáánì lọ́wọ́ ẹ̀ pé àwọn mà ti sa gbogbo ipá, kò mọ̀ sí ìjọba òkùnkùn kan tí ò ti gbìyànjú lórí ìránṣẹ́kùnrin kan. Wọ́n mà gbìyànjú rẹ̀ títí wọn ò mọ̀ rí mú. Wọ́n mà sa gbogbo ipá wọn, wọn ò mọ̀ rí ṣe. Àwọn eléwé mà jáwé wọn, àwọn tí ń wagbó mà wégbó ẹ, gbogbo àwọn tí ó jẹ́ wípé òru ògànjọ́ mà làwọn ń ṣèpàdé tiwọn, wọn náà gbìyànjú, gbogbo ipá ni wọ́n sà, ṣùgbọ́n wọn ò rí mú. Èṣù wá rẹ́rìn, Sàtáánì rẹ́ni, ó wò wọ́n títí, ó rí gbogbo àwọn tí wọ́n wá fẹjọ́ ọkùnrin ọ̀hún sùn gẹ́gẹ́ bíi màjèsín. Ó ní màjèsín mà làwọn eléyìí. Ó ní àṣẹ ẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀. Sàtáánì gan pàápàá ó jẹ́ mọ̀ lọ́jọ́ náà pé òun gan tó ń jẹ́ bàbá fún wọn gan, wọn ò lágbára kankan láti lè fi mọ́kùnrin náà, torí wọ́n bẹ Sàtáánì lọ́wọ́ ẹ̀ pé a ti sa gbogbo ipá, ìwọ ló wá kù báyìí, a fẹ́ jẹ́ kó wá lọ bá wa mọ́kùnrin ọ̀hún, kó bá wa pa. Èròǹgbà wọn ni wípé wọ́n fẹ́ dẹ́mi ọkùnrin ọ̀hún légbodò, wọ́n fẹ́ pa á ni, ṣùgbọ́n wọn ò rí pa. Sàtáánì wípé òun gan pàápàá òun ò lágbára láti pa o. Sàtáánì sọ wípé òun gan ò tiẹ̀ lágbára láti pa o. Agbára kan ní Sàtáánì ní, òun náà ní àrékérekè tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ète ni tí mo ní náà ni. Gẹ́gẹ́ bí ó ti lọ sínú ọgbà níjọ́sí tó lọ rèé bá ìyá wa Éfà, ó wí fún Éfà wípé ọgbọ́n àlùmọ̀kọ̀rọ̀ yìí náà ló lò, ète náà ló lò pẹ̀lú rẹ̀. Àrékérekè ní ń bẹ lórí Sàtáánì, kò lágbára kankan láti lè fi bá ọmọ Ọlọ́run jà bí kò ṣe àrékérekè lọ. Torí náà Jésù wípé ẹ jẹ́ ọlọ́gbọ́n bí ejò, ẹ sì jẹ́ oníwà tútù bí àwa gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ̀. Ẹ Paul àpọ́sítélì nínú ìwé mímọ́, ó ní kí Sàtáánì má bà ààrẹ wa jẹ́. A gbọ́dọ̀ mọ̀ ọ̀nà, a gbọ́dọ̀ mọ̀ ọ̀nà tí máa ń gbà, a gbọ́dọ̀ mọ̀ àrékérekè Sàtáánì ká má bàa ṣubú sí lọ́wọ́. Sàtáánì wípé agbára òun náà ò ká ìránṣẹ́kùnrin náà, pé òun ò lágbára láti mú un balẹ̀, torí ẹni tí Ọlọ́run fẹ́ràn ni, torí ẹni tí ń ṣe ìfẹ́ Ọlọ́run ni, ẹni tí Ọlọ́run ò fi sílẹ̀ ni, torí wípé ó ń pa òfin Ọlọ́run mọ́. Ṣùgbọ́n Sàtánì wípé òun mọ̀nà àgbà mú o, òun mọ ẹnìkan tó lágbára láti mú ọkùnrin náà. Wọ́n wá béèrè lọ́wọ́ Sàtánì wípé ta lẹni náà? Ó lóun mọ ẹ̀ṣẹ̀, irinṣẹ́ búburú. Òun mọ ẹ̀ṣẹ̀, irinṣẹ́ burúkú kan tó lágbára tí máa ń dani lágbo dàáná fún àwọn tí wọ́n bá ti fààyè gbà á. Náà bá bẹ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀ sí. Àkókò ti mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ní rúrú òfin. Ẹ̀ṣẹ̀ wípé òun lè ṣiṣẹ́ náà, òun lágbára. Bó ń bá ti dọ́dọ̀ ọkùnrin náà, bó bá sì ti fààyè gbà òun, bí ó bá ti lè tọ́ òun wò, tó jẹ òun gẹ́gẹ́ bí oúnjẹ, tó mú òun gẹ́gẹ́ bí omi, a jẹ́ wípé ó ti rú òfin, ó ti ta sí àgẹ̀rẹ̀. Torí náà a jẹ́ wípé ẹni tí ó wà pẹ̀lú rẹ̀ ni ò bá ní wà pẹ̀lú rẹ̀ mọ́, ní ipá yóò bá ka, ní agbára wọn yóò bá ka, ní gbogbo ewé àtegbò tí wọ́n ń sà lórí rẹ̀ ni yóò bá ṣiṣẹ́. Wọ́n wá kọ̀ǹsọ̀tì ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ gbéra, ẹ̀ṣẹ̀ sì kọjá lọ sọ́dọ̀ ọkùnrin náà. Gbogbo ipá tí àwọn òkùnkùn ti sà lórí rẹ̀ tí ò ṣiṣẹ́, lẹ̀ṣẹ̀ bá mú báyìí ṣíkún pẹ̀lú àrékérekè Sàtánì, lọmọkùnrin náà bá sì ṣubú sínú ẹ̀ṣẹ̀. Àyànfẹ́, gbogbo ipá àti agbára tí àwọn òkùnkùn ti ń sà látẹ̀yìnwá ló bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Gbogbo ọfà tí wọ́n ti ń ta látẹ̀yìnwá tí ò wọlé ló bá bẹ̀rẹ̀ sí ní wọlé sí lára. Ẹ̀ṣẹ̀ burú gan, ẹ̀ṣẹ̀ burú ju Sàtánì lọ, ẹ̀ṣẹ̀ burú ju òkùnkùn lọ, ẹ̀ṣẹ̀ burú ju gbogbo àwọn agbára tẹ́ ń bẹ̀rù rẹ̀, gbogbo àwọn ènìyàn tẹ́ ń bẹ̀rù, gbogbo àwọn agbára tó wà nínú ayé tẹ́ ń bẹ̀rù rẹ̀. Ẹ̀ṣẹ̀ burú gan, torí wípé májèlé ni ẹ̀ṣẹ̀ jẹ́, èyí sì máa ń jẹ́ kí ènìyàn jáporó. Ẹ já lọ sínú ìwé Léfítíkù, ìwé Léfítíkù, láti lè mọ àwọn nǹkan tí mò ń ṣàlàyé rẹ̀ fún yín yìí. Ìwé Léfítíkù orí 26, Leviticus chapter 26. Ẹ wo, ẹ̀ṣẹ̀ jẹ́ májèlé, ó sì ní oró púpọ̀ nínú. Ẹ gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀. Àyànfẹ́, bàbá àti màmá tó ń wò mí lọ́wọ́ yìí, ẹ gbọ́dọ̀ sá fún gan, torí wípé nǹkan tó burú ni. Ó ní from verse 37, ó ní wọn ó sì máa ṣubú lu ara wọn bí ẹni pé níwájú idà, nígbà tí kò sí ẹni tí ń lépa. Ẹ̀yin kì yóò sì ní agbára láti dúró níwájú àwọn ọ̀tá yín. Ní tí kì í jẹ́ kí ènìyàn ó lè dúró níwájú ọ̀tá ènìyàn, ní tí ó máa ń jẹ́ kí ènìyàn ṣubú sọ́wọ́ ọ̀tá, òun náà ní ẹ̀ṣẹ̀. Bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, Ọlọ́run yóò mú bá òun àti ọ̀tá rẹ̀, wọn yóò máa gbé ní láìléwu, wọn yóò máa gbé ní àlàáfíà. Àyànfẹ́, bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, ènìyàn yóò bí ó bá rí pamọ́lẹ̀, yóò tẹ̀ ẹ́ lórí fọ́. Bí pamọ́lẹ̀ bá bù sán, kì yóò ní agbára lára rẹ̀. Oró pamọ́lẹ̀ kì yóò ní agbára lára ènìyàn tí ọ̀nà rẹ̀ bá wu Ọlọ́run. Bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, Bíbélì wípé ó ní wọ́n sì mọ́ ṣubú lu ara wọn. Mo wà ní ìwé Léfítíkù orí 26 nu o, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 37, Leviticus chapter 26 from verse 37. Wọ́n sì mọ́ ṣubú lu ara wọn bí ẹni pé níwájú idà, nígbà tí kò sí ẹni tí ń lépa. Ẹ̀yin kì yóò sì ní agbára láti dúró níwájú àwọn ọ̀tá yín. Ẹlẹ́ṣẹ̀ kìí lágbára láti dúró níwájú ọ̀tá ẹ̀. Àwọn ewu tí ó wà nínú ẹ̀ṣẹ̀ gan nìyẹn. Ẹ̀ṣẹ̀ ní oró púpọ̀ gan.
Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23 yẹn, ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀. Àwọn ènìyàn tí wọ́n bá ti rú òfin, àwọn ènìyàn tí wọ́n bá ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, Bíbélì sọ wípé wọ́n máa ṣubú sí ọwọ́ àwọn ọ̀tá. Ní ẹsẹ̀ tí ó tẹ̀lé, verse 38, ẹ̀yin ó sì ṣègbé nínú àwọn orílẹ̀-èdè, ilẹ̀ àwọn ọ̀tá yín yóò sì mú yín jẹ. Oh my God! Ó ní àti àwọn tí ó kú, àti àwọn tí ó kù nínú yín yóò sì jóró nínú ẹ̀ṣẹ̀ wọn ní ilẹ̀ àwọn ọ̀tá yín. Àwọn tí ó bá wá kù, tí wọn tí ikú tí wọn tètè ṣubú sọ́wọ́, tí wọn ṣubú pátápátá sọ́wọ́ ọ̀tá, tí wọ́n ṣubú ṣùgbọ́n tí ikú ò tí ì mú wọn lọ, wọ́n wá máa jóró. Ah, bàbá, màmá, bí ikú bá tún wá pojú ènìyàn dé sínú ẹ̀ṣẹ̀, oró ni igbe oró ni wọ́n máa ń ké lọ́run àpáàdì. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa jóró, yóò máa jáporó nínú ọ̀run àpáàdì. Bíbélì sọ wípé àti àwọn tí ó kù nínú yín yóò sì jóró nínú ẹ̀ṣẹ̀ wọn, yóò sì jóró nínú ẹ̀ṣẹ̀ wọn, shall pine away in their iniquities in your enemies' land. Wọ́n wà máa jóró nínú ẹ̀ṣẹ̀ wọn ní ilẹ̀ àwọn ọ̀tá yín, àti nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn pẹ̀lú ni wọ́n máa jóró pẹ̀lú wọn. Ní ẹsẹ̀ 40, bí wọ́n bá sì jẹ́wọ́ ìrékọjá wọn àti ìrékọjá àwọn bàbá wọn pẹ̀lú ọ̀tẹ̀ wọn tí wọ́n ti ṣe sí mi, àti pẹ̀lú nítorí pé wọ́n ti rìn lòdì sí mi. Now, níbi tí solution wà wà nìyẹn. Bàbá, màmá, mo ń ṣàlàyé lórí ìrònúpìwàdà. Mo wá ń kọ́kọ́ ṣàlàyé tí à ń pè ní ẹ̀ṣẹ̀, pé ẹ̀ṣẹ̀ ló ṣáájú ìrònúpìwàdà. Lẹ́yìn ìgbà tí a rú òfin tí ẹ̀ṣẹ̀ wáyé náà là ń ronúpìwàdà. Bàbá wa ronúpìwàdà tán, ìdáríjì ní mọ́ ń tẹ̀lé. Ọlọ́run fẹ́ àwọn ènìyàn tí ó ronúpìwàdà lónìí kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn kóun bá lè dáríjì wọn. Ọlọ́run wá àwọn kan tí ó fẹ́ sọ di alágbára lórí ẹ̀ṣẹ̀ lónìí, àwọn tí ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí wọn mọ́, àwọn tí ẹ̀ṣẹ̀ ò ní borí wọn mọ́, torí gbogbo wa la ti ṣẹ̀, gbogbo wa la ti rúfin. Nínú ìwé Róòmù orí 3 tí mo kà ṣáájú fún alẹ́ kan, ẹsẹ̀ 23 wípé ẹ̀ṣẹ̀ ni gbogbo ènìyàn ni wọ́n sà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. A sì ti kà nínú ìwé Èpésítélù kínní Jòhánù orí 3 ní ẹsẹ̀ 4 rẹ̀ tó sọ wípé ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ẹni tí ó bá ti rú òfin, ẹlẹ́ṣẹ̀ ni. Definition ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ṣùgbọ́n ẹni tí ó bá wá lè ronú pìwàdà, ẹni tó bá lè jẹ́wọ́, if thou will confess, ní verse 40, if they confess their iniquity and the iniquity of their fathers and their trespass which they trespass against me, and they also that have worked contrary to me. Bí a bá wá rí ẹnikẹ́ni tí ó ti ṣe lòdì sí Ọlọ́run, bí a bá wá rí ẹnikẹ́ni tí ó ti wá rú òfin, bí a bá rí ẹnikẹ́ni tí ó ti dá ẹ̀ṣẹ̀, bí irú ẹni bẹ́ẹ̀ bá lè jẹ́wọ́, bí irú ẹni bẹ́ẹ̀ bá lè ronú pìwàdà, bí ẹni náà bá lè sọ wípé Olúwa gbà mí, Ọlọ́run ṣetán láti gbà kó sì dáríjì. Ọlọ́run retí àwọn tí ó ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lónìí. Ọlọ́run retí wọn gẹ́gẹ́ bí a ti wà nínú ìwé onísáàmù ni lélẹ́yìí tí a kà ṣáájú nínú Psalm 130 ní verse 4. Ó ní nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Ìdáríjì wà lọ́dọ̀ Ọlọ́run kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ̀ṣẹ̀ burú gan. Ọkùnrin tí wọn ò lè mú, tí òkùnkùn ò lè mú, tí ogun ayé ò lè borí, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ sì gbé ṣubú. Àwọn ọfà tí wọ́n ń ta tẹ́lẹ̀ tí ò ráàyè wọlé ni ọfà náà bẹ̀rẹ̀ sí ní bà. Àwọn ọfà tí wọ́n ń ta tí ò ráyè wọlé lọ́fà náà bẹ̀rẹ̀ sí ní wọlé. Ẹ̀ṣẹ̀, irinṣẹ́ burúkú tó lágbára láti gbé ènìyàn ṣubú. Ẹ̀ṣẹ̀, irinṣẹ́ burúkú tí ó lágbára láti yí ni lágbo dàáná. Ẹ̀ṣẹ̀ òun ní máa ń jẹ́ kí ìwàláàyè Ọlọ́run ó fi ènìyàn sílẹ̀. Oh my God! Nínú ìwé Genesis, bẹ́ẹ̀ kú mọ̀ dáadáa pé Ọlọ́run máa ń sọ, Bíbélì jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ ní ìgbà ìtura ọjọ́ láti wá bẹ Ádámù wò, láti wá wo Ádámù òun Éfà nínú ọgbà. Kété nígbà tí wọ́n rú òfin tán, kété nígbà tí wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀, torí pé ẹ̀ṣẹ̀ ni rírú òfin, nígbà tí wọ́n ṣàìgbọràn sí òfin Ọlọ́run wípé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ láàrin igi èso tí ń bẹ láàrin ọgbà ni, ẹ̀yin ò gbọ́dọ̀ jẹ nínú èso igi tí ń bẹ láàrin ọgbà ni, that particular one tọ́lọ́run ní wọ́n má jẹ yẹn, lọ́jọ́ tí wọ́n ti lè rú òfin yẹn, tí wọ́n tẹ̀lé òfin àti ìlànà Ọlọ́run mọ́, tí Sàtáánì fi àrékérekè tàn wọ́n, tí wọ́n sì gbà lọ́jọ́ tí wọ́n rú òfin, nígbà tí Ọlọ́run yóò sọ̀kalẹ̀ wá, wọn ò lè withstand ìwà láàyè Ọlọ́run mọ́. Ẹ̀ṣẹ̀ ni kì í jẹ́ kí ìwà ní ó máa ń lé ìwà láàyè Ọlọ́run jìnnà sí ènìyàn. Nínú ọdún 2022 yìí, a máa rán mi sí yín àyànfẹ́, ẹ gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀, torí òun nìkan ló lè, òun ló lè lé Ọlọ́run jìnnà sí yín, torí pé ojú Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀. Ọlọ́run kì í wu ẹ̀ṣẹ̀. Bí Ọlọ́run ti fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ tó, Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹlẹ́ṣẹ̀.
Ọlọ́run kò ní nǹkan kan ṣe pẹ̀lú. Mo sọ fún lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. Torí náà, ẹ̀ṣẹ̀ àti Ọlọ́run, one and opposite ni wọ́n, wọn kì í ṣe papọ̀. Àmọ́ Ọlọ́run fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ó ṣègbé. Nígbà tí Ọlọ́run fi ara hàn nínú ọgbà Édẹ́nì, Ádámù Éfà ti lọ fara pamọ́ torí wípé ẹ̀ṣẹ̀ ti wà lára wọn. Ẹ̀ṣẹ̀ jẹ́ àjàgà, ẹ̀ṣẹ̀ jẹ́ àjàgà, àjàgà ni ẹ̀ṣẹ̀ jẹ́, májèlé ni ẹ̀ṣẹ̀ jẹ́, ìtìjú ni ẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ̀ṣẹ̀ ni máa ń jáni sí ìhòhò, ẹ̀ṣẹ̀ ni máa ń fi ènìyàn sí ìhòhò. Ọlọ́run pé Ádámù nínú ọgbà, níbo ló wà? Ádámù ò lè dáhùn mọ́. Ádámù sọ wípé mo wà ní ìhòhò. Ádámù ò lè ṣe bí tí ń ṣe pẹ̀lú Ọlọ́run mọ́, kò lè yà mọ́ Ọlọ́run mọ́, kò lè súnmọ́ Ọlọ́run mọ́. Ẹ̀ṣẹ̀ ti lé jìnnà réré, ẹ̀ṣẹ̀ ti lé Ádámù sẹ́yìn odi, ẹ̀ṣẹ̀ ti mú Ádámù lọ sápamọ́. Ìtìjú ni ẹ̀ṣẹ̀ jẹ́. Bàbá, màmá, in tó ń ṣe tó ò lè sọ fáwọn ènìyàn pé òun ṣe, tó sì ń ṣe pamọ́, ò ṣe jáwọ́ ń bẹ, ẹ̀ṣẹ̀ ni. Ìwà tó ò lè fi yan gan láwùjọ yẹn, ẹgbẹ́ tó wà tó ò lè sọ lọ́sàn-án gan fáwọn ènìyàn pé ẹgbẹ́ báyìí mà ni mò ń ṣe, ìwọ kúkú mọ̀ pé nǹkan ìtìjú ni. O mọ̀ pé wọ́n sọ ọ́ lóko pa ni, o mọ̀ pé wọ́n lẹ̀ ọ́ lóko ni, o ò ṣe jáwọ́ ń bẹ̀, o ò ṣe sátọ̀ Jésù wá báyìí, ẹni tí máa ń dáríjì ni. O ò ṣe tètè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà lónìí kó gbà ọ́, o ò ṣe ronúpìwàdà kúrò nínú rẹ̀ lónìí, onìkan mọ̀ ló lè gbà ọ́. In tó ń ṣe tó ò lè fi yangàn, in tí Ádámù ṣe tí ò lè fi yangàn mọ́, in tó dìtìjú fún bàbá wa Ádámù Éfà, wọn lọ rèé farapamọ́. Ádámù, níbo ló wà? Ádámù sọ wípé òun wà ní hòhò. Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀, ta ló sọ fún ọ pé ó wà ní hòhò gan? Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ta ló sọ pé? Ẹ já lọ sínú ìwé Genesis orí 3, the book of Genesis chapter 3. Nígbà tí Ọlọ́run fi ara hàn, mo bẹ̀rẹ̀ sí kàrẹ̀ láti ẹsẹ̀ 9. Ó ní Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún pé, níbo ni ìwọ wà? Ní ẹsẹ̀ 10, ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí nítorí tí mo wà ní ìhòòhò, mo sì fi ara pamọ́. Oh my God! Àṣé ẹ̀ṣẹ̀ gan ni ò jẹ́ kí a lè rìn déédé. Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó yẹ kó ṣe láyé wa. Ẹ̀ṣẹ̀ ní máa ń lé ìwà láàyè Ọlọ́run jìnnà sí ènìyàn. Ẹ̀ṣẹ̀ ni kì í jẹ́ kí ènìyàn ó lè dúró níwájú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Abálájọ tó ní Sáàmù wípé, Olúwa, ẹ̀ bá ṣe pé ìwà máa sàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Mo ti padà sínú Psalm 130 on verse 4, verse 3 rather. Olúwa, ìbá ṣe pé ìwà máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Ó ní èmi gbóhùn rẹ̀, ẹ̀rù sì bà mí. Ẹ̀ṣẹ̀ ní máa ń jẹ́ kí ènìyàn kí ó sá jìnnà kúrò níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ní máa ń mú ìtìjú wá. Ẹ̀ṣẹ̀ ní máa ń mú ẹ̀gàn wá. Ẹ̀ṣẹ̀ ní kì í jẹ́ kí ènìyàn ó lè dúró níwájú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Mo gbóhùn rẹ̀, ẹ̀rù sì bà mí nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ẹ̀ṣẹ̀ ló gbé ọ pamọ́ kúrò níwájú ẹlẹ́dàá rẹ̀. Ẹ̀ṣẹ̀ ló lé ọ jìnnà kúrò níwájú ẹlẹ́dàá rẹ̀. O ò ṣe jẹ́wọ́ rẹ̀ lónìí? Why don't you confess your sin? Why don't you repent from that sin? Kí ló dé tó o ronúpìwàdà kó sì jẹ́wọ́ rẹ̀ kí ìwọ pẹ̀lú ó lè dàtúnbí? Kí ló dé tó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ìránṣẹ́bìnrin yìí? Kí ló dé tó o jẹ́wọ́ rẹ̀? Ìwọ sọ wípé o ti ṣẹ̀, o ti ṣe ohun búburú. O kú mọ̀ pé lẹ́yìn ọkọ tó o ní, o ti yan àlè, o sì mẹ́nu tó fi sọ fọ́kọ rẹ̀. Ẹ̀rù wá ń bà ó mọ bó ṣe jẹ́wọ́. Àyànfẹ́, àkókò nìyí fún ọ láti tètè jẹ́wọ́ o, torí ọ̀la lè pẹ́ jù fún ọ. Torí bí kú bá pojú rẹ dé lónìí, ṣé o gbàgbé níta kà nínú ìwé Léfítíkù lẹ́ẹ̀kan, Leviticus 26 from verse 37 dé verse 40, pé àwọn tí wọ́n bá wà nírú ipò bẹ́ẹ̀, wọ́n máa ń ṣubú sọ́wọ́ ọ̀tá. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n máa ń japoró, wọ́n máa ń oró ni, wọ́n máa japoró ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lóró, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Àwọn tí wọ́n bá kọ̀ láti ronúpìwàdà, wọ́n á máa joró ẹ̀ṣẹ̀, torí oró burúkú wà nínú ẹ̀ṣẹ̀, ikú sì ní èrè rẹ̀. Àjọ̀fẹ́, ẹ ronúpìwàdà lónìí, ẹ jáde kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ yín. A rán mi sí ọ, bàbá, mọ̀mọ́, wípé ẹ̀ṣẹ̀ ló lè má jẹ́ kí o rí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ló lè nullify iṣẹ́ ìsìn ènìyàn láyé. Ah, ẹ̀ṣẹ̀ kò ní ṣe pẹ̀lú title. Kò fẹ́ mọ̀ bóyá bíṣọ̀bù níyín sà, kò fẹ́ mọ̀ bóyá àpọ́stélì níyín, kò fẹ́ mọ̀ wòlíì, kò fẹ́ mọ̀ pásítọ̀, kò fẹ́ mọ̀ díákónì ọkùnrin àbí obìnrin, kò fẹ́ mọ̀ tí wọ́n ń pè ní alàgbà nínú ìjọ. Ẹ̀ṣẹ̀ burú. Ẹni tó bá ti fẹ̀yìn ẹ̀ balẹ̀ yìí máa ń japoró nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń dọ̀nà ènìyàn rú. Ẹ̀ṣẹ̀ máa ń lé ìmísí Ọlọ́run jìnnà sí ènìyàn.
Ẹ̀ṣẹ̀ máa ń lé ìwà láàyè Ọlọ́run jìnnà sí ènìyàn. Ẹ̀ṣẹ̀ á máa múni, ẹ̀ṣẹ̀ á máa fini pamọ́, ẹ̀ṣẹ̀ á máa fìyà jẹni, ẹ̀ṣẹ̀ á máa jẹ́ kí ènìyàn máa jàporó. Mo gbóhùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí torí pé èmi wà ní ìhòòhò. Ó lóun fara ń pamọ́. Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló sọ fún bẹ́ẹ̀? Ní ẹsẹ̀ 11, ó sì wí pé, ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòòhò? Ìwọ á jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ẹ̀ṣẹ̀ ní rírú òfin, ṣùgbọ́n ẹni tó bá lè sátọ̀ Jésù wá, mẹ́bí ẹni tí ẹ̀gún bá ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ ní í ṣe lákàlàkà sátọ̀ alábẹ́ lọ. Ìwọ ẹlẹ́ṣẹ̀ ni ò ṣe tètè sátọ̀ Jésù wá. Iṣẹ́ tí Jésù wá ṣe láyé ni. Mo padà sí ìwé Èpísílù kìíní ti Jòhánù ni, kí o lè mọ̀ wípé ẹni tí ó bá lè ronúpìwàdà yìí, òun náà ni ó ṣe tán báyìí o láti sá àsálà, láti bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run ń retí rẹ, Ọlọ́run ń retí rẹ. Mo padà sí ìwé Èpísílù Jòhánù kìíní orí 3, mo wá bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6. Ó ní ẹnikẹ́ni tí ó bá ń gbé inú rẹ̀, ẹ jẹ́ mẹ́ láti ẹsẹ̀ 5 kó lè yí wa dáadáa. Ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sí nínú rẹ̀. Jòhánù sọ̀rọ̀ nípa Jésù ń bí pé Jésù farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ ò sì sí nínú rẹ̀, torí ìbí tí a bí Jésù kì í ṣe ìbí ẹ̀ṣẹ̀. Èrèdí nìyẹn tó fi yàtọ̀ sí gbogbo òjíṣẹ́, èrèdí nìyẹn tó fi yàtọ̀ sí gbogbo ìránṣẹ́, èrèdí nìyẹn tí Jésù kì í fi ṣe ànábì, torí wípé ipò rẹ̀ ju ti ànábì lọ, torí ipò rẹ̀ ju ipò òjíṣẹ́ lọ. Ọmọ Ọlọ́run ní í ṣe, torí a kò bí bí a ti bí àwọn ànábì, a kò bí bí a ti bí àwọn òjíṣẹ́, a kò bí bí a ti bí àwọn wòlíì, a kò bí bí a ti bí ènìyàn ẹlẹ́ṣẹ̀. Jésù ò sí lára àwọn tí a sọ wípé gbogbo ènìyàn ni ó sà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run, torí pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run. Ìbí tí a bí ò ní ẹ̀ṣẹ̀ nínú, ẹ̀ṣẹ̀ ò farahàn nínú rẹ̀, òun lòún farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Mo kà á di ẹsẹ̀ 6, ó ní ẹnikẹ́ni tí ó bá ń gbé inú rẹ̀ kì í dẹ́ṣẹ̀, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ kò rí, bẹ́ẹ̀ ni kò mọ òun. Ẹsẹ̀ 7, ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín. Ẹni tí ó bá ń ṣe òdodo, ó já sí olódodo gẹ́gẹ́ bí òun ti ṣe olódodo. Ní ẹsẹ̀ 8, ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ní, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Látètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Òun la kà jáde nínú ìwé Genesis orí 3 yẹn. Láti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀. In fact, prayer before that time ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Èṣù ti bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ látọ̀run. Èṣù ti ń kó àwọn áńgẹ́lì lòdì sí àwọn Ọlọ́run. Èṣù ní ń dabarú ọ̀run kó tiẹ̀ tó di wípé wá sínú ọgbà Édẹ́nì, kó tó tún wá dabarú bẹ̀. Wọ́n tún lè jìnnà sí sínú ayé, kò tún jẹ́ káyé náà ó sinmi. Èṣù, àwọn tí bá ti wá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, òun ni ìwé mímọ́ pè. Ṣùgbọ́n èrèdí nìyí ó tí ọmọ Ọlọ́run ṣe wá farahàn láti pa iṣẹ́ èṣù yìí run. Kí wá ní iṣẹ́ èṣù? Òun náà ní ẹ̀ṣẹ̀. Èṣù oníṣẹ́ míì tó ń ṣe láyé ju wípé kí ó dé iṣẹ́ burúkú ni ló sọ. Ó ní ọ̀tá, ó sọ, ó ní iṣẹ́ ló, ó ní olè kì í wá, torí iṣẹ́ èṣù ní iṣẹ́ olè ní í ṣe. Iṣẹ́ mẹ́ta sì ní máa ń ṣe. Olè kì í sì wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Iṣẹ́ mẹ́ta burúkú tí èṣù ń ṣe láyé nìyẹn. Iṣẹ́ tí òkùnkùn ń ṣe láyé nìyẹn: láti jalè, láti pa àti láti parun. Ẹ̀ṣẹ̀ sì ní irinṣẹ́ tí wọ́n ń lò. Àrékérekè sì ní máa ń mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Rírú òfin ni máa ń ti ènìyàn sínú ẹ̀ṣẹ̀. Bí ènìyàn bá ti kọ̀ láti rú òfin, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹlẹ́ṣẹ̀, torí ẹni bá ti ń ṣiṣẹ́ òdodo, irú ènìyàn bẹ́ẹ̀ já sí olódodo. Ẹnikẹ́ni tó bá ti wá bára rẹ̀ nípò ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ti tọ́ ẹ̀ṣẹ̀ wò, ẹni náà tí ó bá wá lè ronú pìwàdà gẹ́gẹ́ bí àkòrí tí a mú wá lónìí, tó ń pẹ̀lú ronú rẹ̀ dáadáa, tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, if thou will confess your sin and repent from them, Jesus is ready to save you. Jésù ṣetán láti gba ìwọ náà là lónìí. Jésù ṣetán láti sọ ìwọ náà di àtúnbí. Ní ẹsẹ̀ 9, ẹnikẹ́ni tí a ti ipa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti ipa Ọlọ́run bí i. Ní ẹsẹ̀ 10, nínú èyí ni àwọn ọmọ Ọlọ́run ń farahàn àti àwọn ọmọ èṣù. Ẹnikẹ́ni tí kò bá ń ṣe òdodo kì í ṣe ti Ọlọ́run, àti ẹnikẹ́ni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀. Àyànfẹ́, God want to give you salvation today. Nínú Jésù sì ni ìgbàlà rẹ̀ ń wà. Ó fẹ́ gba ọkàn rẹ là lónìí. Ó fẹ́ sọ ọ́ di àtúnbí lónìí. Ẹ jẹ́ àwọn tó wà nínú ìwé Lúùkù orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 rẹ̀.
Ẹ já wo òwe ọmọkùnrin kan ní tí ó sọnù, torí Jésù retí àwọn tí ó ronú pìwàdà lẹ́ni kí ó lè dáríjì wọ́n. Ó ní ó sì wípé ọkùnrin kan ní ọmọkùnrin méjì. Ẹ̀yin náà kúkú mọ ìtàn ọmọ onínàkúnà ni, ẹni tí ó jẹ́ wípé ó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó lọ. Wọ́n lọ sí ẹsẹ̀ 18 nítorí àkókò wa ní ìsinyìí. Nígbà tí ẹlẹ́ṣẹ̀, nígbà tí ọmọkùnrin irúfin tó ṣe gbogbo ohun tó wù ú tán, nígbà tó bẹ̀rẹ̀ sí ní jìyà, torí ẹ̀ṣẹ̀ mà lérè, èrè tí ẹ̀ṣẹ̀ ní náà ní oró. Ènìyàn á máa jáporó. Àti kàálẹ̀ kan nínú ìwé Léfítíkù orí 26, Leviticus chapter 26 from verse 37 to verse 40, kó tó di wípé èèyàn yóò ronú pìwàdà. Ẹ̀ṣẹ̀ wá tí, oh my God, ọmọ onílé ọlọ́nà, ọmọ onílé ọlọ́nà, ó wá di wípé tayọ̀tayọ̀ ní fi ń bá àwọn ẹlẹ́dẹ̀ tí wọ́n jọ ń jìjà àdún jẹ oúnjẹ lórí àkìtàn. Oh my God, ah, ẹ̀ṣẹ̀ ló jù ọ sípò burúkú tó wà yẹn. Ìbá ṣe pé ò tọwọ́ bẹ̀ṣẹ̀, ọ̀tá kì bá ti nípa lórí rẹ. Ìbá ṣe pé ò tọwọ́ bẹ̀ṣẹ̀, àwọn ẹ̀mí òkùnkùn wọn kì bá ti nípa lórí rẹ. Èmi ń sọ fún ọ lónìí wípé àwọn ẹ̀mí òkùnkùn torí yẹn, wọn ò lágbára láti kọlù ọ o, wọn ò ní agbára láti ṣe ọ ní ibi o, bí ìwọ pẹ̀lú bá dúró nínú Kristi Jésù, bí o bá sá fún ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ nìkan ló lágbára láti gbé ọ ṣubú. Àyànfẹ́, obìnrin burúkú yẹn ò lágbára láti gbé ọ ṣubú. Oh my God, àwọn ẹlẹ́mìí òkùnkùn wọn ò lágbára láti gbé ọ ṣubú pa. In fact, Sátánì ò lágbára láti gbé ọmọ Ọlọ́run ṣubú. Kò sí agbára lọ́wọ́ rẹ̀. Àrékérekè ni Sátánì ní, ṣùgbọ́n nǹkan burúkú tó lè gbé ọ ṣubú, òun náà ní ẹ̀ṣẹ̀. Oh my God, ẹ̀ṣẹ̀ òun ni rírú òfin. Bí o bá lè gbìyànjú, àyànfẹ́, bí o bá lè bẹ Ọlọ́run kí ó ràn ọ́ lọ́wọ́ láti má rú òfin, kí ìwọ pẹ̀lú ó dúró nínú òdodo Ọlọ́run, ìwọ pẹ̀lú yóò borí. Ẹ̀ṣẹ̀ ló jẹ́ kí ìrìn àjò rẹ̀ ó rí bó ti rí yẹn. Ẹ̀ṣẹ̀ ló yí ọ̀pọ̀lọpọ̀ àgbo wa dàánà. Ẹ̀ṣẹ̀ ní irinṣẹ́ burúkú tó ń fìyà jẹ wá. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ó jẹ́ kó máa jáporó, torí wípé ẹnikẹ́ni tó bá ti wà nínú ẹ̀ṣẹ̀, orú ẹ̀ṣẹ̀ náà ń bẹ lára rẹ̀, yóò wá máa jáporó ẹ̀ṣẹ̀. Ikú ní èrè ẹ̀ṣẹ̀, ikú ní èrè ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Ní ibí yìí, ní ẹsẹ̀ 18 nínú ìwé ìrere Lúùkù orí 15, níbi tí ọkùnrin ọ̀nà lẹ́yìn ìgbà tí ó wá ronú pìwàdà. Ọlọ́run retí àwọn ènìyàn tí ó lè ní irú ọkàn báyìí, tí ó lè ní irú èrò báyìí lọ́wọ́lọ́wọ́. Ó ní nígbà tí ojú rẹ̀ sì wálẹ̀, láti ẹsẹ̀ 17, ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá bàbá mi mélòó mélòó ni oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níyìí. Mọ́mì, dádì, ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kó o lè béèrè ohun tó yẹ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àdúrà tẹ́ ń gbà ó gbà. Ṣé gbàgbé nínú ìwé wòlíì Àìsáyà, ọwọ́ Ọlọ́run ò mọ̀ kúrú láti gbani, ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbani, bẹ́ẹ̀ sì ni etí rẹ̀ ò wúwo láti gbọ́. Ẹ̀ṣẹ̀ wa òun ló fa ìyapa láàrin àwa àti Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ó gbà. Ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kí ọmọ mọ bí ó ti béèrè lọ́wọ́ bàbá rẹ̀. Òun ni ọmọkùnrin ṣe ń sọ ọ́ níbí nígbà tójú rẹ̀ wálẹ̀ tán, nígbà tí òye yé tó mọ̀ wípé ẹ̀ṣẹ̀ mọ̀ ló ń fìyà jẹun, nígbà tó mọ̀ wípé agídí ọkàn mọ̀ ló gbé òun débi tóun dé. Bàbá rẹ̀ tilẹ̀ bẹ́ẹ̀ títí, má lọ ọmọ yìí, jẹ́ àṣẹ báyìí, ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ wípé sùúrù ló yẹ ẹni ẹni rárá, ẹ fi wàdùwàdù wọ́lá, ẹ fi wà, ẹ fẹ́ dolókìkí, ẹ sì ti mọ bí ayé ti gbójú yín bọ̀ báyìí, torí wípé ẹ ṣetán láti dúró de Ọlọ́run, ẹ dúró de àkókò Ọlọ́run. Òun náà ló fà á tí wọ́n fi fà yín wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ tí ò yẹ kẹ́ ẹ wọ̀ lọ, torí pé ẹ fẹ́ dolówó òjijì, torí wípé ẹ lè dúró de àkókò Ọlọ́run, torí wípé sùúrù yín, sùúrù ẹ̀yin ò ní sùúrù tiyín. Òun ló fà á tí ẹ fi bára yín nípò tí ẹ bára yín yẹn. Òun ló fà á tó fi di wípé àwọn ipò tẹ́ wá bára yín tí ò tẹ́ yín lọ́rùn yẹn. Bí ojú yín náà bá lè wálẹ̀ lónìí, bí ọ̀rọ̀ yín náà bá ní ìkẹ́kẹ́ ṣe nínú ayé yín lónìí, gẹ́gẹ́ bí ojú ọkùnrin ṣe wálẹ̀, nígbà tójú rẹ̀ wálẹ̀ tán ló wá sọ wípé mélòó mélòó gan, mélòó mélòó ni àwọn alágbàṣe bàbá òun, àwọn ẹrú tí bàbá òun ní tí wọ́n jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, tóun wá jẹ́ ọmọ onílé ọlọ́nà, tóun wá ń fẹ́ bí sùn. Ní ẹsẹ̀ 18, ó ní, èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe bí ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ọmọkùnrin yìí ó ronú pìwàdà. Bàbá, màmá, Ọlọ́run retí ìrònú pìwàdà lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run retí ẹlẹ́ṣẹ̀ kí ó ronú pìwàdà, torí ayọ̀ ń bẹ lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronú pìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run o lórí ọkàn kan tí ó ronú pìwàdà. Ayọ̀ ń bẹ ní ọ̀run o fún wọn tó bá lè ronú pìwàdà lónìí. Jésù sì ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́.
Ọlọ́run ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ọlọ́run retí rẹ gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ronúpìwàdà. Ó ń retí ìrònúpìwàdà lọ́wọ́ ọkùnrin, ó ń ronú ìrònúpìwàdà lọ́wọ́ obìnrin, ó ń retí ìrònúpìwàdà lọ́wọ́ ọmọdé àti àgbàlagbà. Ó ń retí ẹnìkan tí ó ronúpìwàdà tí ó sì gbégbèsè. Lẹ́yìn ìgbà tí ọmọkùnrin náà ronúpìwàdà tó gbégbèsè, ó sátọ̀ bàbá rẹ̀ lọ ní ẹsẹ̀ 19. Ó ní èmi kò ní ẹsẹ̀ 20, ó ní ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà ní òkèèrè, bàbá rẹ̀ rí, àánú sì ṣe é. Ọlọ́run aláàánú ni Ọlọ́run. Èrò rẹ̀ ni wípé kó ń padà lọ jẹ́ ẹrú Ọlọ́run, kó ń lọ jẹ́ ẹrú rẹ̀. Ọlọ́run kì í fènìyàn ṣe ẹrú. Ọlọ́run máa ń sọ ènìyàn di ọmọ ni. Ó ní òun pé kó tiẹ̀ fi òun kó fi òun ṣèkan nínú alágbàṣe rẹ̀. Bí ẹ bá láǹfààní láti ka ìwé ìrere Lúùkù orí 15 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 yìí dé ìparí, ẹ rí wípé ṣe ni bàbá rẹ̀ dá padà sí ipò ọmọ, kò fi ṣèkan nínú àwọn alágbàṣe gẹ́gẹ́ bí òun gan kàn tilẹ̀ ti rò ó. Ọlọ́run fẹ́ sọ ọ́ dọmọ lónìí. Ọlọ́run fẹ́ sọ ọ́ di ọmọ ara rẹ̀. Ọlọ́run fẹ́ mú ọ padà bọ̀, ó fẹ́ mú ọ padà bọ̀ sípò. Bí ó bá sì padà bọ̀ sípò, ìrònúpìwàdà ni ó ṣáájú o. Ìrònúpìwàdà rẹ ni ó ṣáájú o. Nígbà náà ni ìdáríjì ẹ̀ṣẹ̀ yóò tẹ̀lé fún ọ. Nígbà náà láwàá dá ọ láre níbi tí ẹ̀ṣẹ̀ ti dá ọ lẹ́bi, níbi tí o ti ń japoró ẹ̀ṣẹ̀. Èrèdí nìyẹn Jésù wípé nínú ìwé ìrere Mátíù, ìwé ìrere Mátíù ní orí 11 ẹsẹ̀ 4 ẹsẹ̀ 18 ní ẹ wá sọ́dọ̀ mi. Matthew 11:28, ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi yóò fún yín ní ìsinmi. Ní ẹsẹ̀ tí ó tẹ̀lé, ó ní àjàgà mi rọrùn, ó ní ẹrù mi sì fúyẹ́. Ọlọ́run fẹ́ gba àjàgà ẹ̀ṣẹ̀ kúrò lọ́rùn rẹ. Ó fẹ́ fún ọ ní àjàgà Jésù tí ó fúyẹ́. Jésù ń retí ẹni tí ó ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ lónìí. Ó ń retí alágbèrè tí ó sọ wípé òun ò ní ṣàgbèrè mọ́, pé Jésù gbà mí nínú àgbèrè mi. Ó ń retí ẹni tí ó sọ wípé èmi ò ní jalè mọ́, tí ó ronú pìwàdà, tí Jésù yóò sì dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì gẹ́gẹ́ bí a ti dáríjì olè, ìkan nínú àwọn olè orí igi àgbélébùú, àwọn olè méjì ni, tí Jésù wípé lónìí ni ìwọ yóò pàdé mi ní paradísè. Jésù ń retí ẹlẹ́mìí burúkú kan eléyìí tí ó kọ ẹ̀mí burúkú rẹ̀ sílẹ̀ lónìí, tí ó sọ wípé òun fẹ́ jáde kúrò nínú ẹgbẹ́ àjẹ́, tí ó sọ wípé òun fẹ́ jáde kúrò nínú ẹgbẹ́ èmèrè, tí ó sọ wípé òun fẹ́ jáde kúrò nínú ẹgbẹ́ ògbóni, gẹ́gẹ́ bí Maria Magdalene, ẹni tí ó ní ẹ̀mí èṣù méje, tóun pẹ̀lú ti jẹ́wọ́ wípé òun ò tiẹ̀ fẹ́ ṣàwo burúkú mọ́, òun ò fẹ́ ní ẹ̀mí òkùnkùn mọ́, òun ò fẹ́ ṣẹgbẹ́ òkùnkùn mọ́. Jésù ń retí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan lónìí, èyí tí yóò sọ wípé òun fẹ́ jáde kúrò nínú ẹgbẹ́ òkùnkùn, òun fẹ́ di ọmọ ìmọ́lẹ̀, òun fẹ́ di ọmọ Ọlọ́run. Jésù ń retí ẹnìkan tí ó ronú pìwàdà lẹ́ni, kí àwọn áńgẹ́lì kí wọ́n lè yọ̀ ní ọ̀run, kí a lè kọrúkọ rẹ̀ sínú ìwé ìyè lọ́run, kí a lè fún ní adé àti ìràwọ̀ ní ọ̀run, kí a lè sọ wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Jésù ń retí ẹnìkan tí ó ronú pìwàdà lónìí kí ikú ó tó pojú rẹ̀ dé. Jésù ń retí ẹnìkan tí ó ronú pìwàdà lónìí kí ìpè ó tó dún. Jésù ń retí ẹnìkan tí ó ronú pìwàdà lónìí tí a ó dá láre. Jésù ń retí rẹ̀ kí ìwọ pẹ̀lú kí ó lè ní ìdáríjì, kí ìwọ pẹ̀lú kí ó lè rí ìdáríjì gbà, kí ìwọ pẹ̀lú kí ó lè di ọmọ Ọlọ́run, kí ìwọ pẹ̀lú kí ó lè di àtúnbí. Jésù ń retí rẹ. Nínú ìwé Róòmù orí 6 yẹn, mo padà síbẹ̀, ẹsẹ̀ 23, tí ó jábọ̀ wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wá jẹ́ kí a mọ̀ wípé nǹkan kan tó wá wà tó lágbára ju ẹ̀ṣẹ̀ lọ. Bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó láti yí ni lágbo dàáná, bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó láti lé ìwà láàyè Ọlọ́run jìnnà sí ènìyàn, bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó láti fi ènìyàn pamọ́ níwájú ẹlẹ́dàá rẹ̀, bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó láti rán ènìyàn ní ọ̀run ègbé, bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó láti jẹ́ kí ọkàn ènìyàn parun tó, bẹ́ẹ̀ náà ni agbára kan wà tí ó ju ti ẹ̀ṣẹ̀ lọ, tí ó ju ti ẹ̀ṣẹ̀ lọ. Òun náà ni agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Òun náà ni ó jẹ́ ká mọ̀ wípé ẹ̀bùn ọ̀fẹ́ ni o, òun ló wà níbẹ̀. Nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Bí múnimúni ṣe wà, bẹ́ẹ̀ ni gbanigbani náà wà o. Jésù ń retí rẹ láti gbà ọ́ là lónìí. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ayé, àwọn tí wọ́n ti ṣáko, àwọn tí wọ́n ti ṣubú, kọ́ lórí kò sì tún kọ́. Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ náà yé wọn pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Bí ìwọ náà bá ṣetán lónìí láti jẹ́wọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ, bí ìwọ náà bá ṣetán lónìí láti ronúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bí ìwọ náà bá ṣetán láti di ọmọ Ọlọ́run àyànfẹ́, gbé ọwọ́ rẹ lókàn àyà rẹ, sọ wípé Jésù, mo ti ríra mi, mo mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí.
Jésù, mo mọ̀ wípé èmi ti ṣẹ̀ sí ayé àti sí ọ̀run. Èmi kò sì yẹ lẹ́ni tí àbá máa pè ní ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n lónìí mo bẹ̀bẹ̀ fún àánú. Torí bí ìwọ bá máa sàmì ẹ̀ṣẹ̀ Ọlọ́run, ta ni ìbá dúró? Mo ti mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo sì ríra mi lónìí. Gbà mí nínú ẹ̀ṣẹ̀ mi, gbà mí nínú ìwà wèrè mi. Olúwa, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àwọn àìṣedédé mi jì mí. Bẹ̀rẹ̀ sí ní máa kà á. Olè ní ọ, sọ fún pé olè ní ọ, pé kọ́lọ́run dáríjì ọ, pé ò ní jalè mọ́. Ṣé alágbèrè ni ọ? Sọ wípé alágbèrè ni ọ. Máa sọ fún lónìí, kó sì máa ronú pìwàdà, kó sì máa kọ̀ wọ́n sílẹ̀ pé Ọlọ́run, gbà mí nínú ìwà àgbèrè mi, gbà mí nínú ìwà panṣágà mi, gbà mí lónìí, fún mi ní ẹ̀bùn ọ̀fẹ́ tí í ṣe ìyè tí kò ní pẹ̀kún nínú Kristi Jésù Olúwa wa. Torí mi ò fẹ́ kú sínú ẹ̀ṣẹ̀ mi, mi ò fẹ́ japoró ẹ̀ṣẹ̀. Ọlọ́run, mú oró ẹ̀ṣẹ̀ kúrò láyé mi. Èmi ò fẹ́ kú sínú ẹ̀ṣẹ̀, torí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kún nínú Kristi Jésù Olúwa wa. Fún mi ní ìyè àìnípẹ̀kún lónìí. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí o bá rádùn àyàngbà àyànfẹ́, mo kí ẹ kú oríire, torí wípé ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronú pìwàdà lọ́wọ́lọ́wọ́, torí wípé à ń ṣiṣẹ́ ìgbàlà rẹ lọ́wọ́, torí pé Jésù fẹ́ràn rẹ, ó sì ti wà nítòsí rẹ, ó ń ṣe àṣepé ìgbàlà iṣẹ́, ó ń ṣe iṣẹ́ àṣepé ìgbàlà rẹ lọ́wọ́lọ́wọ́ tí ó ti parí rẹ lórí igi àgbélébù. Ó sọ wípé ó parí, a sì ti ń sọ ọ́ di ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni inú rẹ̀ sì ń dùn sí ọ. Ohun kan tó ń ṣe nìyí, àyànfẹ́, bí o kò bá tíì ní Bíbélì bírú tọwọ́ mi, lọ wá kan ra, lọ wá kan rà kó máa kà á. Rí wípé òun dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀, lọ́sàn àti lóru. Rí wípé òun kà á lójoojúmọ́. Bí o bá wá bá ajíhìnrere bíi tèmi pàdé tàbí olùṣọ́ àgùntàn, béèrè lọ́wọ́ wọn tó ń pè ní ìgbàlá ọkàn, ìsọdímọ̀ àti agbára ẹ̀mí mímọ́. Rí wípé o wálé ìjọsìn kan tó ti ń porúkọ Jésù lójúlówó, darapọ̀ mọ́ wọn bẹ̀, kí ìwọ pẹ̀lú kí o lè máa kẹ́kọ̀ọ́ Bíbélì síwájú àti síwájú sí. Àdúrà mi ni wípé ìgbàlà tó wọlé tọ̀ wá lónìí, ìgbàlà tó gbà lónìí lórúkọ Jésù Kristi yóò jẹ́ àjẹmọ́nú fún ọ. Ìgbàlà náà kì yóò bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Bí a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè lónìí lórúkọ Jésù Kristi, orúkọ rẹ kì yóò parẹ́ níbẹ̀. Ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá tí ó ràn ọ́ lọ́wọ́ títí dé òpin, tó ò fi ní ṣubú ara, tó ò sì fi ní ṣubú ẹ̀mí, ẹ̀mí mọ́ Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo súre fún gbogbo àwọn ọkàn wọ̀nyí. Ọlọ́run, gba ọkàn wọn là, sọ wọ́n di mímọ́, kí o sì fún wọn ní ẹ̀mí mọ́ rẹ̀, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bẹ́ẹ̀ ni bá ní ìbéèrè kan lẹ́yìn ètò nítòní lórí àkòrí tí a mú wáyé, bí ẹ bá ní ìbéèrè, bí ẹ bá ní for counseling àbí nǹkan kẹtẹ fẹ́ béèrè, nọ́mbà mi ló ń lọ lójú mọ́ màwòrán yín, ẹ pè ẹ. Mo sì pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run ṣetán náà láti ràn yín lọ́wọ́, láti tọ́ yín sọ́nà àwọn ìgbésẹ̀ tí ó kàn tí ẹ gbé, kí ẹ̀yin kí ẹ lè wá, kí ẹ lè ní ìmúpadàbọ̀sípò nítòótọ́. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, nínú ìdánwò ìmọ̀ Bíbélì, mo ti kọjá lọ sí ìdánwò ìmọ̀ Bíbélì nu. Ìdánwò tí a sì fi síta, ìbéèrè tí a fi síta ní ọ̀sẹ̀ tí ó kọjá, òun náà ni a béèrè wípé kí ni ìtumọ̀ orúkọ yìí, Jésù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Ìdáhùn sí ìbéèrè ọ̀hún kò jìnnà rárá. Ó wà nínú ìwé ìrere Mátíù orí 1 ẹsẹ̀ 21 tó wípé ìwọ sì bí ọmọkùnrin kan, ó pe orúkọ rẹ̀ ní Jésù, nítorí pé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìtumọ̀ Jésù ní olùgbàlà. Olùgbàlà ní ìtumọ̀ Jésù. Ìbéèrè wo la wá fi síta fún ti ọ̀sẹ̀ yìí tẹ́yìn ènìyàn Ọlọ́run tí ó tún fi jẹ orí ọ̀fẹ́ àti àǹfààní Ọlọ́run? Ìbéèrè ọ̀nà kò ní nira. Ẹ jẹ́ n béèrè báyìí wípé obìnrin kan tí a ń pè ní Lydia elése àlùkò, níbo gan ni ó ti gbàgbọ́? Níbo ló ti di onígbàgbọ́? Ìlú wo ni Lydia elése àlùkò, ìlú wo ni ó ti di onígbàgbọ́? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08030778593. Orúkọ yín, ibi tí ẹ ti ń tàtẹ̀jíṣẹ́ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń lò, ẹ̀ nọ́mbà rẹ̀, ṣé Glo ní, ṣé MTN ní, ṣé Airtel ní? Ẹ kàn já mọ̀ pé Glo ní o, Airtel ní o, MTN ní o. Ẹ fi ṣọwọ́ sí nọ́mbà mi tó ń lọ lójú móhùnmáwòrán yín. Lórúkọ Jésù Kristi olùgbàlà, Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ ọmọ ọba àti ọ̀jọ̀gbọ́n Wọlé Adébáyọ̀, ẹni tí ó ń fún wa ní ẹ̀bùn lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, tó ní kí a máa fún yín ní recharge card àwọn tí ó bá ti gbà á. Bẹ́ẹ̀ yín náà bá sì fẹ́ dá sí ètò náà, bẹ́ẹ̀ yín náà bá fẹ́ máa fún àwọn ènìyàn lẹ́bùn, ẹ pè nọ́mbà mi náà, á sì máa fi ẹ̀bùn yín náà jíṣẹ́ fún àwọn ènìyàn tí wọ́n bá gba ìbéèrè tí a bá fi síta lórí ètò Ẹkú Ọjọ́ Ìsinmi. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ mú ètò tòní wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ẹni tí ó fún wa lórí ọ̀fẹ́ láti máa wá sórí ètò, tó sì fún ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti lè máa wò wá kí ẹ sì máa gbọ́ wa ní ọjọ́ọjọ́ 8. Àdúrà wa ni wípé orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀ títí di ọjọ́ 8 tí a tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí, ètò wa Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Bí Jésù kò bá tí ì dé, orúkọ mi ò yí padà, èmi náà ni Ajínrere Olú Akínyẹyẹ. Títí dìgbà náà, orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Mo gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ayé ti sọ wípé ọ̀run ègbélẹ̀ ń lọ, tí wọ́n ti wò yín wípé ọmọ ẹ̀ náà mà làwọn eléyìí, àwọn eléyìí ò mọ̀ lè déjọba ọ̀run. Mo gbàdúrà fún yín, Jésù alágbára ni, olùgbàlà ni. Tó bá ṣeé ṣe kí Sákéwò bá ìgbàlà rẹ̀ pàdé, tó bá ṣeé ṣe kí Maria Magdalene ó bá ìgbàlà Jésù pàdé, tó bá ṣeé ṣe kí Sọ́ọ̀lù oníjàgídíjàgan, oníkúpani, tí ó sì bá Jésù pàdé, tó di Pọ́ọ̀lù tó ń wàásù ìrere Kristi Jésù káàkiri gbogbo àgbálá ayé, mo gbà á ládùúà, ìwọ tí ayé ti sọ wípé ọmọ ọ̀run àpáàdì, ó yá lọ di ọmọ ìjọba ọ̀run. Ìgbàlà Ọlọ́run kó wọ̀ ọ́ lára lọ, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba ìwòsàn, ọwọ́ Ọlọ́run kó máa bá yín gbé. Bẹ́ẹ̀ ni ó rí o, ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Títí dọjọ́ 8, ẹ wà ní àlàáfíà Ọlọ́run. Ó dàbọ̀.